Ẹ kú dédé wòyí o, ẹ̀yin olùgbọ́ mi níbikíbi tí ẹ wà káàkiri àgbáńlá ayé tí ẹ ti ń gbọ́ mi ní wákàtí ọ̀wọ̀ yìí. Orúkọ tèmi ni Fẹ́mi Akínrímisí. Ìlú Florida ni mo ti ń gbóhùnsáfẹ́fẹ́ láti ilé-iṣẹ́ Yorùbá Autonomy Mobile Radio and Television. In my monologue in this particular hour, I will be speaking to those organizations of Yoruba people worldwide that are involved in the activities towards the sovereign independence of the Yoruba nation out of Nigeria. Ọ̀rọ̀ mi ní wákàtí ọ̀wọ̀ yìí yóò bá ikọ̀ àwọn ẹgbẹ́ wọ̀nyí wí. Àwọn ẹgbẹ́ náà nìwọ̀nyí: ẹgbẹ́ ORA, ORA, ẹgbẹ́ YWC, Yorùbá World Congress, ẹgbẹ́ Yorùbá United, ẹgbẹ́ Kúkúlàjà, ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà, ẹgbẹ́ Ọ̀nà Ìṣọ̀kan Oòduà, ẹgbẹ́ tí a mọ̀ sí ẹgbẹ́ Agbárí, ẹgbẹ́ Ohùn Ọmọ Oòduà, ẹgbẹ́ Yorùbá Action Group pẹ̀lú ẹgbẹ́ Yorùbá Freedom Movement. Ìdí tí mo fi fẹ́ bá àwọn adarí ikọ̀ ẹgbẹ́ wọ̀nyí sọ̀rọ̀, tí mo sì fẹ́ fi tọ̀wọ̀tọ̀wọ̀ pè wọ́n sí ìpàdé alábẹ́sẹ́kẹ́lé kan wípé kí àwọn ẹgbẹ́ wọ̀nyí kàn jẹ́ kí àwọn aṣojú wọn kan yọjú sí ìpàdé yìí ni wípé mo rí wípé àwọn petition ó ń lọ lọ́wọ́lọ́wọ́, oríṣiríṣi petition tí wọ́n ń sọ wípé kí a máa sign, ṣùgbọ́n tó jẹ́ pé kálukú ẹgbẹ́ ni wọ́n ní àwọn petition wọ̀nyí fún ara wọn, fún ẹgbẹ́ titi wọn, tí kìí ṣe àjọṣepọ̀, ṣùgbọ́n tó wà fún wípé ọ̀rọ̀ ìgbà òmìnira Yorùbá kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà ni. Nítorí èyí ni mo fi sọ pé kí n pè wá sí ìpàdé yìí ká ní àkíyèsí wípé ó ti wà ní kélekèle jù. Àwọn nǹkan tó jẹ́ pé ó yẹ ká dìjọ ṣe papọ̀ ni. Tá a bá dìjọ ṣe papọ̀, àwọn petition yìí wọ́n á tètè dé ojú àmì fún iye àwọn tó yẹ kí wọ́n fi ọwọ́ sí ìwé petition yìí, petition autonomy àti petition wípé a fẹ́ ṣe ìbò fún àwa tí a wà ní ilẹ̀ káàárọ̀ oòjíire wípé a fẹ́ kúrò ní inú Nàìjíríà. Petition yìí ó gbọ́dọ̀ jẹ́ petition tó jẹ́ pé ó fojú sọ̀bì kan ṣoṣo, tí ì ṣe pé ní kélekèle tó fi wà níta báyìí ló fi yẹ kó wà níta. Ìyẹn dúró bẹ́ẹ̀. Lọ́nà kejì, oríṣiríṣi ẹgbẹ́ ló ń ṣe GoFundMe for this same purpose, and GoFundMe yìí ó máa jẹ́ kó dàbẹ́ ni wípé ohun tó wà legitimate tí àwọn ẹgbẹ́ yìí tí wọ́n ń ṣe, tí wọ́n fẹ́ ṣe, tí wọ́n sì ti bẹ̀rẹ̀, á jẹ́ kó dàbẹ́ ni pé 419 ni, nígbà tí ò dẹ̀ kì í ṣe 419. Ìdí rèé tó jẹ́ wípé a gbọ́dọ̀ ṣe ìpàdé yìí láti gba òmìnira wa. Ìpàdé petition àwọn referendum wọ̀nyí, petition tó wà fún ẹyọ referendum kan ṣoṣo, a ní oríṣiríṣi petition márùn-ún. Eléyìí ò bójúmu tó. Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká ṣe ìpàdé yìí, ká pera wa sí àkíyèsí, ó ṣe pàtàkì. Mi ò pe ìpàdé yìí wípé kí ẹgbẹ́ kan kó wá dàpọ̀ pẹ̀lú ẹgbẹ́ kejì, rárá, bẹ́ẹ̀ kọ́, ṣùgbọ́n mo fẹ́ kí àwọn ẹgbẹ́ wọ̀nyí kí wọ́n ní àkíyèsí wípé ó ṣe pàtàkì ká ní ìpàdé yìí kí ohun tá a fẹ́ ṣe kó ba lè dẹrùn, kó má bàa ní wá lára, kó má bàa wọ̀ wá lọ́rùn. Mo tún ń bẹ̀ wá, mo ń rọ̀ wá, mo ń rọ̀ ẹgbẹ́ ORA, ẹgbẹ́ Yorùbá World Congress, ẹgbẹ́ Yorùbá United, ẹgbẹ́ Kúkúlàjà, ẹgbẹ́ Ọ̀nà Ìṣọ̀kan Yorùbá, ẹgbẹ́ Agbárí, ẹgbẹ́ Ohùn Ọmọ Odùduwà, ẹgbẹ́ Yorùbá Action Group àti ẹgbẹ́ Yorùbá Freedom Movement wípé kí ẹ jọ̀wọ́, kí àwọn aṣojú yín Kí wọ́n wá nípa nínú ìpàdé yìí tí mò ń pè fún èyí tí í ṣe ọjọ́ 26 oṣù kejìlá ọdún 2020 yìí ní dédé ìwọ̀n agogo 10 àárọ̀ lórí Zoom. Ìpàdé yìí yóò wà fún wákàtí 1 sí 1.5 àbí 2, tá a fi gbé àwọn ohun tó jẹ́ pé ó wà níwájú wa lórí ọ̀rọ̀ ètò ààbò tó mẹ́hẹ nílẹ̀ Oòduà, nílẹ̀ Yorùbá, àti bá a ṣe máa ṣe petition referendum yìí, àti àwọn ibi tá a máa kọ ìwé sí tí ò ní jẹ́ wípé oríṣiríṣi ìwé ni àwọn tá a bá ń fi ìwé yìí tá a fi ń tó létí pé a fẹ́ jáde bí United Nations, pé a fẹ́ jáde kúrò nínú Nàìjíríà, tí ì ṣe pé wọ́n máa máa gba ìwé láti oríṣi ẹgbẹ́ márùn-ún, mẹ́fà, méje, mẹ́jọ. Ṣùgbọ́n bá tiẹ̀ máa gbà á, tó máa jẹ́ wípé nǹkan tá a kọ sí ó nítumọ̀ sí àwọn tá a kọ sí gẹ́gẹ́ bí àwa tí à ń kọ bó ṣe nítumọ̀. Mo ń pe ìpàdé Zoom yìí sí èyí tí í ṣe ọjọ́ December 26 at 10 a.m. prompt Eastern Standard Time lórí Zoom. Mo dẹ̀ ń fẹ́ kí oríṣiríṣi ẹgbẹ́ tí ó wà tí mo ti dá pé orúkọ wọn wọ̀nyí, kí wọ́n fi àwọn tí wọ́n máa jẹ́ aṣojú wọn níbẹ̀, kí wọ́n jẹ́ kán wà níbẹ̀, nítorí pé àìsí ńbẹ̀ láì bá wa dá sí i. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀, ọ̀pọ̀lọpọ̀ nínú àwa ẹgbẹ́ yìí ló jẹ́ wípé a ti fi ẹsẹ̀ múlẹ̀. Ìdí èyí ni wípé kò í ṣe wípé à ń fẹ́ kí ẹgbẹ́ kan wá darapọ̀ pẹ̀lú kejì, ṣùgbọ́n a lè bára wa ṣe, nítorí pé wọ́n sọ pé kí ni wọ́n ní, ọ̀nà kan ló ń tọ́ka sọ́run pé ìṣìnà nìyókù. So ohun tá a máa ṣe tó máa fi yẹ wá òun ni kẹ́ jẹ́ ká ṣe o, lórí ọ̀rọ̀ referendum, lórí petition, lórí ọ̀rọ̀ àjàgbá òmìnira ilẹ̀ Yorùbá kúrò nínú Nàìjíríà ni mo pè yín sí o. Ẹ̀yin tí ẹ wà ní Australia, tí ẹ wà ní UK, tí ẹ wà ní Europe, tí ẹ wà ní America, tí ẹ wà ní Canada, tí ẹ wà ní Afghanistan, níbikíbi tí ẹ wà ní àgbáńlá ayé tí ẹ ti ń gbọ́ mi, ẹ jọ̀wọ́, níbikíbi tí ẹ bá ti rí fídíò yìí, ẹ fi ránṣẹ́ sí àwọn ẹgbẹ́ tí ẹ tún mọ̀ tí wọ́n jẹ́ ẹgbẹ́ ìlànà àjàgbara fún orílẹ̀-èdè Yorùbá Nation. Orúkọ tèmi Fẹ́mi Akínrímisí. Ẹ sì lè pè mí sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ telephone number +1 727 275 4868. Again, telephone number mi 1 275, sorry, telephone number mi 1 727 275 4868, 1 727 275 4866. That's my telephone number. Please share this video, subscribe to it. This is Yoruba Autonomy. This station is meant only for Yoruba autonomy propagation. I am not doing this for commercial. This is not a commercial enterprise. It is specifically for Yoruba autonomy agitation, propagation, information dissemination. Yoruba autonomy.